KILARIGBO Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
This girl, eh? One series wey we do, she terrorize my life, eh? Be like real area mama for prison. I didn't recognize her. Abi? For where? For where? It's like you're streaming up.
Ada has inspired millions of people. I, for one, I benefited from her talent and her encouragement and her advice and her skill. In my early days, I think about the second or the third movie I ever did in my life, Ada was in it, and she guided me all through. She was there to tell me, no, don't react this way, do this, do this. So Ada is an inspiration, was an inspiration to a lot of people. Ada did not joke with her job. Ada was a core professional. If you watch her job, you know that this lady is actually talented. She has what it takes. She gave it all to us. She gave everything, even up till her death, and for that she will forever be remembered. I miss talent, I miss her skills, I miss her friendship, I miss everything about Ada. Ada is somebody that will encourage you and tell you, I like what you did, I like it, do it this way, you know. And whenever she sees you, she comes up to you to tell you how happy she is that you're growing.
I don't have time. She's solid. Ah!
My name is Loretta Onye. I am a Nollywood actress. I'm here because of the last respect for to Ada Ameh. And despite that we have never met in any location, but I do love her acting. Her acting is so, it moves me. I always fall in love in her acting. Seeing her is a good man, is a brave woman. He has no fear to anybody. When you are wrong, he has to tell you. So I say may her soul rest in peace.
KILARIGBO Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá atagbàntagbà ló dé ta gbangba ló tìpápá tó ní kí loníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní a wà yìí lórí Kilarigbo TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀, Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣèyanu.
KILARIGBO Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára, Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.